Wọ́n ajé akéwì ọmọ níyàn ọmọ nídẹ́ ọmọ láṣẹ ìdí bó bá dojú alẹ́ ògàre ń bọ́ bá wá bú ni ọmọ ẹni awí fún ni agbọ́gbọ́gbọ́ ọmọ ẹni ní ṣeré díẹ̀ ẹni ẹni ọmọ bá sin gan ló kú re ká má ṣiyèméjì ọmọ ẹni daṣọ lọ ní Mr and Mrs Iléyẹmí ni wọ́n ń pè ajé akéwì mú wá bá wa forin ewì léde òní ńlá yọjọ́ ìbí Ọlálékan Bashir Iléyẹmí, ọ̀kan lára àwọn ọmọ olóríire tẹ́lẹ̀dùn àfi táwọn lọ́rẹ̀ Akóredé Tóbi Lọ́ba Àkàndé ọmọ Iléyẹmí ọmọ Ọláìtòrò májọ ọmọ aṣetọ́rọ́ kó o tó jẹun ńlẹ̀ okú ayé ọjọ́ ìbí ó jáde. Ògùn ayọ̀ríkádún ọdún ayọ̀ ló sì máa ń ṣe. Ó ní kánjúkú, ó ní sílẹ̀tẹ̀, igba ọdún ọdún kan ní. Kó o pẹ́ bolúmọ́pẹ́ tí ń pẹ́, kó o gbó bí olúgbògbò tí rí gbòkó ríjì o túnbọ̀ pẹ́ láyé òde ààrẹ kó o kó larọ tá a lé ògo tó mú wáyé òní rẹ̀ dànù ọmọ aráyé òní rí ọgbẹ́ ṣe. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lè ruwà ń wà, ọdọọdún ló sì máa bẹ. O ní ṣánkú, o ní mọ́yà. Bàbá àti màmá ló pé ń wá ṣe fún ọ, wọ́n ń fi ọ dénúdénú, wọ́n ń pé kó o túnbọ̀ ṣàmọ́dún. Ire.